Jọ ayẹra.
Ṣé dáadáa ni mo bá yín?
Alhamdulilayi.
Ẹ dákun, ẹ bá wa dákọ yín fún gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ pátápátá.
Alhaji Busari Alàgbé.
Alhaji Busari Alàgbé, ẹ jẹ́ bàbá ẹ àwárí lẹ́nu ọjọ́ 2 yìí lórí social media. Ẹ bàbá kan bẹ tí wọ́n ń pè ní, àwọn èèyàn máa sábà pè wọ́n ní Ṣùbẹ́rù lọ́ba níka. Sẹ́yìn ni bàbá wọn.
Wọ́n wí bẹ́ẹ̀.
Wọ́n wí bẹ́ẹ̀. Ẹ táwa ń gbọ́ ni pé lórí àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, tí wọ́n bá ń sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ gbà, wọ́n ní àwọn jọ bàbá àwọn, ebi bàbá àwọn ṣe máa ń ṣe nù, àwọn ni wọ́n máa ń sọ bẹ́ẹ̀, ọmọ yín yẹn tí wọ́n jẹ́ Ṣùbẹ́rù. Àmọ́ bóyá àwọn ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ, torí tí wọ́n bá sọ pé wọ́n mú ọ̀tá number one ìmáàmù Ògbómọ̀ṣọ́ wá, àwọn ni wọ́n sì tún máa ń jáde tí wọ́n ní àwọn àti bàbá Èjìdé, kò sẹ́ni tí wọ́n èé sọ̀rọ̀ wọn, wọ́n sì ní bàbá àwọn ni àwọn jọ. Gbogbo àwọn Ògbómọ̀ṣọ́ wá fẹ́ mọ̀ lóòótọ́ pé bóyá ẹ̀yin ni wọ́n wá bá, bóyá ẹ̀yin lẹ sọ pé wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni àbí nǹkan ìta bá wà nù.
Ṣé wàá rí ìkejì ẹ̀ náà bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ lùgbọ́n fẹ́? Ṣé ìkejì ẹ̀ náà bẹ́ẹ̀ lùgbọ́n fẹ́ ti ṣe bẹ́ẹ̀?
Kò sí.
Ṣé wọ́n ní bíbélì mi náà bí?
Iná ló yẹ ká wọ bàbá mi.
Ẹ wọ́n ní àfi onírú káṣíyà, èèyàn máa bímọ ni kì í bí wà rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ a máa yọ̀yàn. Ó lè jẹ́ pé lè ìyá rẹ̀ ló ti lọ mú wà tiẹ̀ sínú. Ìwálé ìyá rẹ̀ ló sá mọ̀ wò. Àbí kò yára ni mo wálé mi kó tó máa kúra ní ìyá rẹ̀ kó papọ̀. Àbí? Bàbá pé
Ẹ bá sún kámẹ́rà sí ẹ mú pa àbà.
Bàbá pa bíyàn. Bàbá lílẹ̀ Ibo nísìnyí, ẹ̀ ní Ibo tó jọ mí. Bàbá lílẹ̀ ilẹ̀ Haúsá, ẹ̀ ní Haúsá tó jọ mí. Àbí ẹ̀ náà kọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n èdè wọn ò ní papọ̀. Àbí ẹ̀kọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Èyí pé wà sí yàn á bíyàn lọ́jọ́ yàn, kọ́ ni jọ yàn ní fọ́tò.
Pé gbogbo tí wọ́n ń ṣe yẹn gbèsè rán wọn.
Kò tiẹ̀ jọ tèmi rárá. Irú lọ ṣẹlẹ̀ mímí rí. Mọ̀ lọ́ta lẹ́yìn. Kò sẹ́ni tó ṣẹ̀ mí, mi ìbáyàn jà. Àpò tí wà ní ìṣẹ́ bá ojú rẹ̀ ṣàgbọ́n dàgbà díẹ̀. Kì í ṣàkọ́bí, kì í ṣe kejì, kì í ṣe kẹta fún mi kó tó di pé wọ́n bí òun bí mi. Ẹ bá kọ́ ọlọ́run wọ́ ọlọ́ọ̀dà sí ìwọ tí mo bí nìyí níye. Kálẹ̀ mọ̀ pẹ̀lú mọ́ ní gbogbo àwọn táyé dàpọ̀ bí láàrin gbogbo.
Kò sí.
Ẹ gbọ́ pé náà ń hùwà sí ọ̀dà mi kan ní ibi yẹn wù. Ibi tí mo wà, mo ti wà bẹ́ẹ̀ ní ìsìn lẹ́yìn 40 ọdún ni tí mo ti wà nínú ilé yìí.
Ẹnìkan kò gbúrò yín tí wọn ò gbọ́ nǹkan kan pa ẹ̀.
Bẹ́ẹ̀ ni mọ̀nà.
Bàbá ẹ pẹ̀ fún wa.
Mo láwọn ọmọ tí wọ́n pọ̀ tí wọ́n jù lọ. Tí wọ́n sì ń bẹ, tí wọ́n jẹ́ ní tó lóko, ní gbàgbọ́ nǹkan Mi ò bá yàn jà o.
Ẹnìkan kan ò gbọ́rọ̀ wọn ní. Ohun tí wọ́n ń ṣe yẹn, owó ara wọn ni wọ́n ti rí.
Ní ṣe bóyá lè yàn lójú lọ mú wa ní ọmọ. Àmọ́ kò sí inú wa ni.
Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ sí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ẹ̀ rán wọn.
Èmi ọ̀ràn o, ìmọ̀mù sọ̀tà tèmi o.
Ẹ bá wa sọ bí ẹ ṣe ń gbọ́, ẹ bá wa bá máa mọ̀ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ báyìí. Èmi ò rẹ́ nìkan kan láti máa.
Ìmáàmù, èmi lè jẹ́. Èmi lè sọ̀tà, n ò dá mọ̀, n ò mọ̀. Bí mo ti àgbà ti dé, n ò dá yàn mọ́ rárá mọ́, èmi lọ lọ yàn. Àmọ́ tèmi tiẹ̀ èmi náà ń ṣe, èmi náà ń ṣe.
Ìmáàmù lẹ́yìn náà ń ṣe.
Ń ṣe tiẹ̀, ń ṣe tiẹ̀, ń ṣe
Ẹ ṣeun bàbá, àgbà yóò sì dalẹ̀ lágbára ọlọ́ ẹ ní dídàkudà.
Kì í sọ̀tà tèmi tó
Tí bàbá Mọ̀súrù Èjìdé náà, mo fẹ́ kẹ́ ẹ torí mo gbọ́ pọ́ máa yín ni bàbá Mọ̀súrù Èjìdé. Ẹ wá bá ẹ bá wọn náà sọ̀rọ̀.
Bàbá tó bí Alhaji Lamidi ọ̀rẹ́ mi gẹ́gẹ́ láti gba kékeré ni. Màmá wọn, màmá tèmi ní ìyára wọn kò rí ara bí Mọ̀súrù tá a bí bí ìyàwó rẹ̀ tó sì bí Mọ̀súrù fún àbúrò tèmi ní. Ní mọ́gàjì Ayédòkun, àbúrò mi ló jẹ́.
Lọ mọ yín ni bàbá Mọ̀súrù Èjìdé.
Ọmọ mi
Bó lẹ́sẹ̀ wá rẹ́ nìkan pé kí wọ́n lọ máa sọ̀rọ̀ tí ò dá sí. Ẹ wá bá bàbá Mọ̀súrù Èjìdé sọ̀rọ̀ pé gbogbo èèyàn mọ̀ ìwọ̀n ọ̀rẹ́ nìkan kan ṣẹ́ láti máa sọ nǹkan kan tí ń sọ.
Èmi ọ̀rẹ́ yẹn jẹ́ kí lọ́kàn
Ẹ bá ẹ wo bí bàbá kí wọ́n lè bá a mọ̀.
Ta ni?
Wọ́n ń wo wọ́n ń ka yín. Ẹ sọ̀rọ̀ pé iná ni mo bẹ́ẹ̀ bá ti ń sọ wọ́n mọ̀ rí yín mọ̀.
Èmi ọ̀rẹ́ yẹn sí lè mọ́mú, kí ló lè mọ́mú yìí fún mi?
Àti bàbá Èjìdé.
Àti
Àti gbogbo àwọn tọ́rọ̀ bá kàn.
Mọ̀súrù Àyìndé. Ọmọ tèmi ni. Bẹ́ẹ̀ yẹn bá mú Mọ̀súrù lọ́ta, ọ̀tá mi ló ń sìn.
Bẹ́ẹ̀ bá mú bàbá Mọ̀súrù lọ́ta, ọ̀tá yín ni.
Bẹ́ẹ̀ mo sọ fún yín, orin tó ṣe fún mi láyé yìí báyìí, bàbá tó bí mi gán bí mi sáyé ni, irú tí Mọ̀súrù ṣe fún mi, bàbá mi ò ṣe fún mi. Ọ̀rọ̀ mi lọ Mọ́kà náà.
Allahu Akbar. Allahu Akbar.
Tí mo gba rúfílẹ̀, tí mo lọ Mọ̀dínà, tí mo lọ Mọ́kà, tí mo lọ gbogbo ẹ̀, tí kò
Ṣé ìtọ́ wá ṣẹlẹ̀ yìí, ṣé bàbá Mọ̀súrù Èjìdé sì tún súnmọ́ yín bíi ti tẹ́lẹ̀ àbí ẹ ti rí wọn ti pẹ́?
Àgbà ti dé ilé mọ́ wa, èmi ò fìgbà kan fílẹ̀ ṣẹ̀ṣẹ̀.
Àní ṣé màá ní tí mò ń tẹ́ra sọ ni pé ṣé kinní yìí ò fa ṣé nǹkan pọ́sibú kò jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ bóyá ẹ̀kọ́ kan wọ́n máa ń béèrè yín, torí mo fẹ́ kí wọ́n mọ̀ pé bàbá yá Mọ̀súrù Èjìdé Bàbá wa láàánú tí mo sọ pé bàbá yìí, bàbá yín tẹ́ ẹ mọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni, ọmọ mi.
Tí ẹ bá dọ́dọ̀ wọn tẹ́lẹ̀, tẹ́ ẹ ń wo nǹkan kan pé bóyá bàbá mọ nǹkan kan pa tí lọ́ba ní ká ń ṣe, bàbá ò mọ nǹkan kan o. Ẹ dákun, gbogbo nǹkan tẹ́ ẹ bá ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ dákun, ẹ máa ṣe lọ o. Bàbá ti sọ, bàbá ìmáàmù sẹ́yìn náà gbọ́, gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́, wọ́n ní kì í ṣe dandan kéèyàn ò bí ọmọ kọ́mọ wa jọ bàbá. Wọ́n ní bóyá lè ya àbí bómi wọn ti rí wà tí wọ́n ń wù àwọn ò rí báyìí.
Ṣebí lè máa mú gara pàdé ọmọ mi ní Mọ́kà.
Bẹ́ẹ̀ ni, ọmọ yìí ti a rí fọ́tò tí wọ́n bẹ́ẹ̀ lu èbó.
Ṣebí wọ́n pàdé ara wọn ní Mọ́kà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sáwọn ara wọn.
Àwọn tó jọ yín nù.
Àwọn tó jọ wọn nìkan kó èyí tó jọ mí náà lóyún ọdún ní kò.
Tí wọ́n tó wà táyé, bẹ́ẹ̀ ni.
Mo bímọ.
Àwọn nìkan náà ni bàbá.
Kò í ṣàkọ́bí mi o.
Bàbá, ẹ sì tún jẹ wọn mọ́ sí ẹ jẹ wọn mọ́.
Ọmọ kan tí ń bá yàn jà láyé mo ní ọmọ kan tí ń ṣe gbogbo àjíjàgbá láyé, òun nìkan náà ni. Ó lè jẹ́ pé ìwà tí ń hù ní ìyá rẹ̀ ti mú mi ọmọ kò fi wáyé jó èmi, kò jó èmi pẹ̀lú ìwọ̀n.
Ẹ ṣeun.
Ní ṣe kò jọ mí lára ni.
Ẹ ṣeun, àdúpẹ́ bàbá. Ẹ bá wa kí gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ pé ẹ ó dìgbà kan náà.
Gbogbo ẹ̀yin Ògbómọ̀ṣọ́, ẹ wò mí lára, èmi ni o. Èmi ni Alhaji Busari Alàgbé. Ṣùgbọ́n ìlú bàbá mi sì jẹ́ ìyá mi Mariama ni wọ́n ní aṣọ ìṣe ìyá mi tó bí mi. Wọ́n bí èmi dá o. Nílé ìyá àdílé bàbá, èmi ò sì lọ́tà mbẹ́, kò sọ́tà mi gbogbo ilé bàbá mi nínú ilé bàbá lọ́ba nígbà tí èyí sìn mi ò lọ́tà mbẹ́.
Dédé fún fi dépò Ògbómọ̀ṣọ́.
Tí èdè gbogbo Ògbómọ̀ṣọ́, èmi ò lọ́tà o.
Ẹ ṣeun bàbá. Ṣé ẹ dákun, mo fẹ́ kẹ́ bá wa, ṣé ẹ̀yin lẹ pè mí pé ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ ni àbí mo wá bá yín pé bàbá ẹ máa sọ̀rọ̀?
Èmi mo pè ọ́.
Ẹ ṣeun.
Torí tí mò ń gbọ́.
Ẹ ṣeun. Kò tẹ́ yín lọ́rùn.
Bí ṣe ń sọ̀rọ̀ ń dákọ̀ mi, ń gbé fọ́tò mi sẹ́gbẹ̀ẹ́. Bàbá rẹ̀ ò mọ̀ pa rẹ̀ ní ọ̀ránṣẹ́ o.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá.
Ọ̀ránṣẹ́ o.
Ẹ ṣeun. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́.
Àmín, àmín.
Irú àwọn àgbà báyìí.
Àti mọ́sálásí àti aláwọ̀ kàtà mọ́sálásí pé mọ́sálásí àwọn tá a fi lẹ̀ rẹ̀. 1947 to 48 la kọ́ mọ́sálásí yẹn náà. Ṣébi èmi ní àmọ́ ṣébi lójú lé mi lọ́ba mi wọ́n kọ́ sí. Èmi ní àmọ́ bá rìn mọ́ wọn sọ̀tẹ̀ sí tí ìmọ̀ ìjẹ́ sí wọ́n mọ̀ ọ́n lójú jẹ́ fún mi. Bí wọ́n ti yìn wọ́n mọ̀ lọ́dún.
Bẹ́ẹ̀ àfífi ìmọ̀ ọmọ yín ni lèmọ́mù.
Èmi ò lè bí mi láíláí.
Bẹ́ẹ̀ni.
Mo bí wọn sọ kéwú bí tiẹ̀ náà. Mo bí wọn sọ kéwú jù lọ pàápàá. Mo bí wọn sọ kàwé jù lọ. Tí inú rẹ̀ máa bí mi. Nígbà tí mi ṣe olórí burúkú.
Ẹ ṣeun bàbá, bàbá, ẹ ṣeun.
Kọ́dà àwọn ọmọ ọkùnrin wọn tó lágbàá.
Yọ gbọ́ padà sọ pé wọ́n wá, wọ́n padà wá kí yín, á ní wọ́n wá kí yín bàbá.
Èmi ṣọ̀tà.
Wọ́n wá kí yín. Bàbá wá kí yín lágbára Ọlọ́run. Bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Ẹni ọba rán.
Bàbá ní ẹ dọ́dọ̀ bàbá o.
Èmi ò.
Ẹ wà kí bàbá nù lé bàbá láwọn ń retí yín.
Kó wá kí mi kí gbogbo èèyàn ó lè bọ́ wá kí mi.
Ẹ ṣeun.
Èmi sọ̀tà rẹ̀, èmi sọ̀tà mi o.
Ẹ ṣeun bàbá.
Èmi náà bí tèmi náà Ọlọ́run
Ẹ ṣe gan bàbá. Ẹ ṣeun. Adúpẹ́.
Èmi ò yí bá lọ.
Ẹ ṣeun.
Ọlọ́run bá lọ.